Ọmọ Yorùbá, ẹ̀yin ni target o. Ẹ má sùn, ẹ lọ gbébọn, ẹ lọ pa wọ́n kó tó pa yín. Ta ló sọ bẹ́ẹ̀? Èmi kọ́ mo sọ o, Masbi kọ́ ló sọ o. Ẹ má dánwèrè wo, Masbi kọ́ ló sọ o. TY General TY Yakubu Danjuma, àwọn ló sọ. Ọmọ Yorùbá, ó ti ṣẹlẹ̀, ogun ti dé. Ohun tó bá ti múrú àwọn TY Danjuma, TY Danjuma, láti bí 2 years ago ní máa yẹn ti ń pariwo pé ẹ lọ wá ìbọn kẹ́ defend ara yín. Ó tún ti tún sọ again. Mo fi Ọlọ́run bẹ gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá káàkiri àgbáláyé, ẹ̀yin ìyá àti bàbá mi, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, fídíò tí mo wá ṣe yìí, ìwà déédéé ṣe this video, ó níbi tí fídíò yìí lọ. We are using this medium to call on the international communities because on headline tí mo kọ́ ra kà fún wa nísìnyí is a very strong signal to the international communities, to the whole world, because irú àwọn TY Danjuma yẹn, they might not speak in 10 years, but once they speak once, the whole world will hear it. Ẹ jẹ́ ká fi opportunity yẹn ká fi máa tag àwọn international communities pé kó gbọ́ nǹkan tí General TY Danjuma tí wọ́n sọ, pé ṣé wọ́n ti rí pé lóòótọ́ lóòótọ́ àwa ọmọ Yorùbá wọ́n ń pa wá? Ṣé wọ́n ti rí pé lóòótọ́ lóòótọ́ àwa ọmọ Yorùbá wọ́n ń jí wa gbé? Ṣé wọ́n ti rí pé lóòótọ́ lóòótọ́ ó tó ká lọ dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè? Torí àwọn kan, àwọn olórí burúkú àgbà òfò máa ṣàǹfààní kan, wọ́n ló ń kọ lẹ́tà sáwọn àjọ àgbáyé, wọ́n ń sọ fún wọn pé ìjà ló ń ṣẹlẹ̀ láàrin wa, a dẹ̀ ti yanjú ẹ̀. Ọmọ Yorùbá, ṣé lóòótọ́ la ti yanjú ẹ̀? Ṣé ìjà ló ń ṣẹlẹ̀? Ṣé ìjà ló ń ṣẹlẹ̀ láàrin wa? Ṣé Yorùbá àti Fúlàní ń jà ní? A ò já. Wọ́n kọ́ wọ́n pa àwa ọmọ Yorùbá ni. Àwọn tá a dẹ̀ ní àgbààgbà tá a ní tí wọ́n jẹ́ olórí wa tó yẹ kó jà fún wa, wọ́n ń wò wá ni. Wọ́n ń ṣe bíi tẹlifíṣàn tó jẹ́ pé tí wọ́n bá tàn kò ní tàn, tó bá pa kò ní kú, tó bá rí mọ́ọ̀tù ẹ̀ kò ní bọ́ síbi tó yẹ kó bọ́ sí. Táwọn Fúlàní ò bá yìí tí ní káwọn àgbà wa ṣe nǹkan, wọn ò ní ṣe. That's very bad of them. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní sọ sí comment section báyìí báyìí wípé a fẹ́ orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá ní kíákíá. Gbogbo àwọn atrocities tẹmọ̀ táwọn Fúlàní ti ṣe, ẹ bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section, látòrí Dr. Aborode, bí àwọn Fúlàní ṣe pa Dr. Aborode nífọ̀nà ìfọṣù, bí Sẹ́ríkì Ìgàngán bó ṣe ń jíyàn gbé pẹ̀lú àwọn family ẹ̀, bó ṣe jí ọmọ Asígọ̀gán gbé, ọba Ìgàngán, níbi tí olórí burúkú ọmọ àlè tó ń pera ẹ̀ ní Sálíù, bí bàbá wa olóyè Sunday Igboho bó ṣe ṣí terrorist yẹn kúrò ní Gàngán, gbogbo ẹ̀, ẹ bá wa kọ́. Báwọn ọmọ Sálíù ṣe ń pààyàn káàkiri, ẹ bá wa kọ́ sí comment section. Bí ìmáàmù Yorùbá ṣe pariwo síta tó jẹ́ pé látìgbà tí wọ́n ti lé kúrò ní Gàngán tó lọ sí Ìlọrin, àtìgbà yẹn ni kò ti sí fọkànbalẹ̀ nílọrin mọ́. Bẹ́ẹ̀ ni ìjínigbé kò rampant ní Kwara State tẹ́lẹ̀. Látìgbà tí wọ́n ti gbà bọ̀dẹ̀, tí wọ́n ti gba olórí burúkú Sálíù yẹn mọ́ra ní kidnapper ti pọ̀ ńbẹ̀. Kò níṣẹ́ méjì tó ń ṣe, ó ń fi màálù bojú ni. Olúwa mi olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣá, wọn ò ní mú òféèfé. Ṣèbí wọ́n lọ láti lọ kìlọ̀ fún ni ló ṣẹ́jú sáwọn ọmọ ẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní kóbọ̀ jáde, tí wọ́n yìn fún olúwa mi, tólúwa mi dẹ̀ ń gbà lọ́wọ́ wọn. Wọn sọ fún wa, gbogbo ayé ló fojú rí. Ọmọ Yorùbá, ó ti ṣẹlẹ̀, ogun ti dé, ogun ti dé sílẹ̀ Yorùbá o. Gbogbo alamọ TY Yakubu Danjuma kò kí ń ṣe ẹni tó máa ń sọ owó tó wòrò. Is a military politician. Àwọn olóṣèlú tó jẹ́ sójà háúnháún òun ni. Haúsá lòun. Bàbá ẹ̀ is from bàbá is his father is from Dutch, I think that's Germany. Ìyá ẹ̀ ọmọ Nàìjíríà, kò ń ṣe Fúlàní.
That is why he is able to say the truth. Tó bá jẹ́ lórí burúkú àwọn general army ni ẹ, wọ́n á máa gbè sẹ́yìn àwọn Fúlàní yẹn ni. Gbogbo ara gbọ́ nígbà tí gómìnà Bauchi ń sọ bó ṣe ń pààyàn tó ní Bauchi State, tó ń pààyàn tó ní Borno State, tó ń pààyàn ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ibi. Kábíyèsí Elédùmarè, bó ṣe ń pa àwọn èèyàn tó ẹ́, kí gómìnà kan tún lórí láyà láti jáde láti máa sọ pé àwọn Fúlàní tó wà nílẹ̀ kéré, àwọn tó sì fẹ́ kó wọn wọlé torí politics. Ọmọ pé wọ́n pààyàn, wọn pààyàn ẹ́, the large number of the Fulanis, gbogbo wọn ló ń fún ní national identity card, gbogbo wọn ló naturalize to become a Nigeria. Gbogbo wọn, they just need their number to keep winning election. Kò sí nǹkan tó ṣe ń torí ẹ̀ kó àwọn olórí burúkú ìwọlé tó kọjá just because they want to win election. Ẹ̀jẹ̀ àwọn èèyàn tó wá ń ta sílẹ̀, bó ṣe ń pa àwọn èèyàn kò kàn wọ́n. Wọ́n fẹ́ máa rule lọ. Ọmọ pé táwọn bá ti àwọn lọ́rùn àwọn Fúlàní ní àwọn lọ́rùn àwọn tó ń pa wáyìí, olórí burúkú àwọn olóṣèlú awúfẹ́ Fúlàní, àwọn lọ́wọ́ wọn níṣẹ́. Wọ́n mọ̀ pé tó bá pa gbogbo èèyàn tán, ẹ wọn bá wa díẹ̀ tó bá kù, àwọn á máa rule wa lọ for life. Kò dẹ̀ lè ṣẹlẹ̀. Ó dàbí kéèyàn rí ẹṣin inú ìwé kó wá sáré lọ múra kóun fẹ́ gẹṣin. Ó ṣó láwọn ọpọlọ ni àlá tí ó lè ṣẹ ni. Àwọn ọmọ Yorùbá ò kì í ṣojú akọni ni wá nílẹ̀ Yorùbá. Ọmọ kékeré ilẹ̀ Yorùbá kò ń ṣẹgbẹ́ Fúlàní 100. Ṣọ̀ǹgbà pa bàtà apàjọwọ̀jọwọ̀n etí ẹ̀. Olúwa mi ti sọ ohun tó máa ṣẹlẹ̀, ohun tó dẹ̀ máa ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá máa pín ni. We are gonna break out of Nigeria as soon as possible. A máa ya kúrò lára Nàìjíríà. We cannot continue like this. A ò lè la ojú wálẹ̀ kẹ máa bá àwọn ìyàwó wa sùn, kẹ máa ní ká máa fàtẹ́gùn nílẹ̀ bàbá wa láìsí ní láì kì í ṣe ààrẹ nílùú onílùú. Kábíyèsí Elédùmarè, kábíyèsí Elédùmarè, kábíyèsí Elédùmarè. Ẹ máa bá àwọn ìyá wa sùn, ẹ máa ní káwọn bàbá wa máa fàtẹ́gùn. Ẹ máa bá àwọn ìyàwó tiwa náà sùn, ẹ máa ní ká máa fàtẹ́gùn. Bàbá mi wà tó jẹ́ pé àwọn olórí burúkú Fúlàní tí wọ́n ń dówò díẹ̀, wọ́n á ní kọ́kọ́ ẹ máa fàtẹ́gùn. Kábíyèsí Elédùmarè. Ọmọ kékeré obìnrin tí ò tí mọkùnrin, ọmọ tí ò tí lẹ́sẹ̀ lọ́rùn, tí ò tí mọ̀ kankan, Fúlàní àmú oko àárín bọ̀ lábẹ́ àbàsùn. Ọmọ mi wà tó yẹ pé mi àbọ̀ sí, they don't care. Wọ́n á tún kidnap àwọn ẹni yẹn. Tó bá tún jí wọn gbé, tó bá tún kó wọn dé ọ̀dọ̀ wọn, wọ́n ojoojúmọ́ ni wọ́n tún fi ń kó bá sùn fún wọn. Àìmọye ẹni tí ó lè sọ nílé fọ́kọ, oyún ti wà lára òun o. Ẹ kẹlòmíì wà bí àbí 3 months tó fi wà pẹ̀lú àwọn Fúlàní, oyún kóyún oṣù 3 ti wà lára ẹ̀, tí ó dẹ̀ nílè sọ fọ́kọ. Asáré jẹ́ kọ́kọ́ gun orí òun, á ká sọ fọ́kọ pé òun ti lóyún, oyún Fúlàní. Á wá bímọ lẹ̀, á bí Fúlàní kalẹ̀, á bí ajínigbé kalẹ̀, á bí apààyàn kalẹ̀. Àwọn ọmọ Yorùbá, a ò, we are not gonna take it. We are ready for whatever that is coming. I trust my tribe. Ah, èèyàn kan sì ló dìde tí gbogbo Fúlàní sá korobá korobá. Ẹ̀ ní ṣoríire. Sultan of Sokoto, you are not innocent. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, we want you to investigate Sultan of Sokoto. What is he doing about the Fulanis that are buying our people up and down? What is he doing about it? Kí ló ṣe nípa ẹ̀? You leave all of that and start talking about Sharia, Sharia under my foot. Ó fi àwọn ọmọ ẹ tó ń pa wá sílẹ̀, ó wá ń bá wa sọ̀rọ̀ Sharia. Wọ́n ṣépè fún ẹni.
Èdì ń dì ẹ́ ni ẹ́. Wọ́n sọ fún ẹ pé Fúlàní làwa ni, àbí wọ́n sọ fún ẹ pé àwa jẹ́ àwọn Haúsá tí ẹ kó lẹ́rú ni? Ọmọ ọkọ làwà, ọmọ ọba ni wá, ọmọ aládé ni wá, ọmọ ẹlẹ́ran ni wá tí ò gbọdọ̀ jẹ́ gúngún. Ò ní ṣoríire, àtúbọ̀tán ẹ̀ ò ní dáa, àyàfi tó bá yẹ pé o ò mọ̀ nípa gbogbo tó ń ṣe fún wa nílẹ̀ Yorùbá yìí. Tó bá yẹ kó mọ̀ nípa Sultan of Sokoto, ó máa ráre gbẹ̀yìn ayé ẹ̀ ni, ó máa ráre gbẹ̀yìn ni. Irú nonsense wo nìyẹn? Ṣé nítorí agbára yìí náà? Oh, we all knew you are once a brigadier in the Nigerian Armed Force. You know what it takes to train a soldier. Ẹ wo báwọn Fúlàní ṣe ń pa àwọn sójà nípakúpa. Àwa wí táìwì, Nigerian Army wọ́n ń pariwo ẹ àwọn ọ̀dọ́ Ìgbò báwọn ní kó wá join army, wọn ò ṣe máa join. Báwo ni ẹ ṣe expect káwọn ọmọ Ìgbò join Nigerian Armed Force? Àfi torí wọn ò bá pé lókù. Yá, ó dàbí ìgbà tíyàn bá fi ọwọ́ ara ẹ̀ para ẹ̀ ní, tíyàn bá fún ara ẹ̀ tó kọ̀ mí ti kìíní nìyà. Àwọn tó jọmọ Yorùbá, ẹ kó wọn lọ síbi tí Boko Haram wà, ẹ ti fún àwọn Boko Haram yín ní ọwọ́, wọ́n ambush, wọ́n pa ọgbà àwọn ọmọ ọlọ́mọ dànù. You think the Igbos are not seeing it? You think the whole world is not seeing it? Ẹ ti rí pé àwọn Yorùbá ti short inú army, káṣírí má tú. Ẹ fẹ́ fi Igbo fi cover up. Ẹ wá sọ fọmọ Igbo, last command ni ó máa follow. Ẹ wá ní kọ́ lọ máa pa àwọn ọmọ ìyá wọn ní east. Ẹ wá kọ́ ọmọ Igbo lọ east, kọ́ lọ face àwọn IPOB, kọ́ lọ face àwọn ESN, kọ́ lọ face àwọn adàlúrú táwọn Fúlàní yìí tí wọ́n ń lò ní east, tó ń sọ pé ESN ni wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń pààyàn ní east, wọ́n ń ṣe IPOB. Àwọn olórí burúkú àgbà Fúlàní tí wọ́n ní jèrè yìí, àwọn ni wọ́n ń dá gbogbo àrà tó ń ṣẹlẹ̀ ilẹ̀ Ìgbò. Bẹ́ẹ̀ ni mo sọ. Wọ́n ti mú kinní nísìnyí náà, wọ́n ti mú Simon Ekpa sí oṣù kan, kò oṣù 2, oṣù 3 ni wọ́n ti mú. The same thing tó ń ṣẹlẹ̀ ilẹ̀ Ìgbò ṣì ń ṣẹlẹ̀. Yes, ṣèbí kinní jẹ́wọ́ náà. Kí ló kọ bọ̀bọ́ iná Àsárídì Òkunbọ̀? Ó jẹ́wọ́ náà, ó jẹ́wọ́ bí òun àtàwọn olórí burúkú Fúlàní báwọn ṣe lọ ń pa àwọn ọmọ Ìgbò. He confessed, ó jẹ́wọ́. DSS ò ṣe lọ gbé ẹ́, Nigerian Police Force ò ṣe lọ gbé kó wá fẹ̀dí yín síta. Fúlàní tó bá wà lẹ̀ Yorùbá, tó bá ṣe mọ̀nàmọ́ná, ọwọ́ wa ti tẹ̀kú dá. Wọ́n ti sọ fún wa pé ẹ defend ara yín. Tí wàá Danjuma tún wá dé ládé, ó ní kò ń ṣe kẹ defend ara yín nìkan o. Ó ní òun, as a trained soldier, the best defence is attack. Àwọn ò wá ní attack anybody, torí pé lákọ bí ìbọn làwọn ọmọ Yorùbá wà. A ò níbọn, ṣùgbọ́n a ní nǹkan tó kọjá àbọ̀, a ní nǹkan tó jù bọn lọ, nǹkan táwọn bàbá wa tí wọ́n jogún fún wa, oògùn abẹ́nú gọ̀ǹgọ̀. Ilẹ̀ fi ń ṣeré yìí. Àwọn bàbá wa gbọ́n nínú, wọ́n gbọ́n níta. Gbogbo nǹkan tẹ̀yìn òyìnbó tẹ̀ ẹ̀ṣẹ̀ ń develop yìí, àwọn bàbá wa ti ṣe locally. Ilẹ̀ Yorùbá ni èèyàn ti máa pe ohùn sẹ́yìn tó máa jù, tó máa dójú àdó olóró lọ. Kí lẹ̀ ń sọ yìí? Ah! Ilẹ̀ Yorùbá lẹ fi ń ṣeré. Ilẹ̀ Yorùbá lógún tí máa jà, tọ́pẹ́ máa dìde tá máa jà, tí ìrókò àṣìdì tá máa jà, tí jí à máa jà, tátẹ́gùn à máa fẹ́, tí jí à máa kó àwọn ọ̀tá. Gbogbo àwọn koríko ilẹ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí ní yọ àwọn ọ̀tá, wọ́n á bẹ̀rẹ̀ sí ní ṣe wọ́n lọ́ṣẹ́. Òun lẹ́sẹ̀ rí tí gbogbo ayé ń bẹ̀rù Yorùbá. Òun lẹ́sẹ̀ rí pé nígbà tí wọ́n nígbà independent, òun ni wọ́n ṣe gbé agbára fún Yorùbá. Yorùbá ló kàwé jù ńgbà yẹn, àwa ló ẹ̀kọ́ gbágbára fún. Torí tiwa ni wọ́n ṣe gbé agbára lẹ̀ fún ẹni Nàìjíríà. Lóye jẹ́ pé àwọn Fúlàní ni wọ́n gbé agbára fún.
Táwọn olórí burúkú Haúsá yìí náà lè tètè sọ̀rọ̀ sókè tó gbàbọ̀dè, táwọn yẹn máa sọ pé Haúsá Fúlàní. Nísìnyí táwọn yẹn ti wá gain ground, tí wọ́n ti fẹ́ báyé àwọn Haúsá jẹ́ tán pátápátá, ni wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ń sọ̀rọ̀. Ẹ̀yin problem ẹ̀yin àti wọn jọ nìyẹn. Àwa ara tiwa làwa ń jà fún báyìí. Tọ́lọ́run bá fẹ́ ṣe kó fi yín mọ̀nà, tó bá dẹ̀ mọ́ Ọlọ́run kí ó ṣì yín lọ́nà. Tó bá ti nǹkan tẹ́ fọwọ́ ara yín fà, ohun tẹ́ jẹ́ òun ló yó yín. Tí ó bá ṣe pórí àwọn Haúsá yìí pé pọ̀pọ̀lọpọ̀ wọn gan orí wọn ò pé. Àwọn èèyàn gbẹ́sìn wá bá yín, àwọn ọmọ yín ló ń pa, wọn ò fìjọ́ kan pa ọmọ tí wọ́n rí. Àwọn ọmọ yín ló ń gé lápá, wọn ò fìjọ́ kan gé ọmọ wọn kankan rí lápá. Àwọn ọmọ yín ló ń fọ́ lójú, wọn ò fìjọ́ kan fáwọn ọmọ tí wọ́n lójú rí. Ṣó túmọ̀ sí pé àwọn ọmọ tí wọn ò ń dẹ́ṣẹ̀ ni? Ẹ lè ronú, you can't process it. Ẹ́ wọ́n wá ń ṣe ṣégè mẹ́wàá fún yín, wọ́n fojú yín rí màbo, wọ́n fi mú yín dọ́rin, ẹ wá ṣe bálabàla bí tẹlifíṣàn black and white tí ò ní colour. Tọ́ba tán kò ní tán, tọ́ba pa kò ní kú, àfi tó bá gbóná tàbí tí iná bá bì gírírí, tó bá tó tàn á tún tàn. Ọmọ Yorùbá, ogun ti dé, ẹ má jẹ́ kẹ́nikẹ́ni tàn wá. Danjuma ti sọ̀rọ̀, ó ní k'anybody lọ wá ìbọn, ọ̀nà tó bá lè fi rí lọ wá, anybody ò lè mú ẹ kó ṣe gbébọn. Ohun tó lóyè Sunday Igboho ń sọ nìyẹn, ohun tó fẹ́ jẹ́ kó ṣẹlẹ̀ nìyí, ohun tó lóyè Sunday Igboho fẹ́ jẹ́ kó ṣẹlẹ̀ sí àwa ọmọ Yorùbá, òun ló ti ń ṣẹlẹ̀ yìí. Ohun tó dẹ̀ wà lókè ó sì taṣọ gbẹ. Ẹ̀yin LCDA, local government chairman, ẹ̀yin landlord association, àwọn local security yín, àwọn ọ̀dọ́ tó wà ní àdúgbò yín, ẹ lọ ẹ ní káwọn VGN, káwọn ọdẹ kó gbà wọ́n wọlé, kó register legally, kẹ́ dẹ̀ ra ìbọn tó dáa fún wọn, tára ẹ̀ dá, tó ṣá prápra, kó fi defend àdúgbò yín táwọn olórí burúkú tó ń bọ̀ yìí bá dé, tó rọ́ máa wá. Wọ́n dẹ̀ ti ń wọlé báyìí. Gbogbo alamọ̀pọ̀ ti wà láàrin wa, wọ́n ti surround wa pátápátá. Kí T.Y. Danjuma tó lè sọ̀rọ̀, it is not a joke. Kò dẹ́ ṣe T.Y. Danjuma nìkan ló sọ. The current director of DSS, Director General of DSS, current incumbent, he already said it: defend yourself. He did not give us any gun, cutlass, machete, arrow. Go and get it yourself. Ohun tó bá mọ̀ pé bóyá igi, anything tó lè fi defend ara ẹ tó bá dé, lọ dira. Ah, ọmọ Yorùbá, ẹ lọ dira. Má jẹ́ kó pa ẹ́ bí ìgbà tó bá kọ̀ pé ẹdìyẹ. Ẹdìyẹ gan tí ó bá ṣèwọ ló ní, ò lè pa náà, ó ò lè pẹ́ ẹdìyẹ tí ó bá ṣèwọ ló ní. Kó tó di pé màá bọ́ sí ìpele kejì, ẹ má jẹ́ àgbàgbé àwọn equipment tá a need. Ẹ support Masbi TV. Ẹ̀yin èèyàn wa, ẹ má wò Masbi níran, ẹ support wa, ẹ fún wa ní super sticker, super chat, ẹ support wa financially ká lè ra gbogbo àwọn equipment ìwọ̀nba tá a need tó máa tún jẹ́ kí iṣẹ́ yìí ṣe kí ni kó tún gbé pálí dáadáa. Ẹ support wa sórí 0214168704 GTB, 0214168704 GTB, Williams Olúwatósìn Zanu lè máa rí lórí ẹ̀. Ẹ support wa, ẹ support wa. Kò sí nǹkan tó kéré. 8 million plus lówó tá à ń wá báyìí nísìnyí. Ojoojúmọ́ ni owó yẹn increase, yeah, every day. Ọmọ Yorùbá, ẹ support wa o. Now, kí n tó bọ́ sí ìpele kejì, ẹ jẹ́ a sáré dé ẹ̀ka ìpolówó ọjà.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yá dànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Remember remarks, sir.
Some few weeks ago, some few years ago, I warned that the armed forces are either not capable or unwilling to protect us, and that we must defend ourselves. The first denial of what I said came from the Ministry of Defense. They said I was lying. And they set up a kangaroo board of inquiry to investigate the truth or otherwise of what I spoke. And they invited me to come and testify. I did not go. I did not go. They wrote that report, which said that I was only speculating, that there was no evidence. And now there is evidence. The whole country now is being run and overrun. And one very clear thing that is happening is that these foreign invaders, they are not even Muslims. A lot of the casualties inflicted on the land are on Muslims. They are destroying even mosques. But they were allowed to come into the country by our government. Now, as a soldier, my training teaches me that the best defense is attack. Right now, right now, we are all sitting ducks. These people are armed to the teeth with all the weapons of mass destruction, and we don't have them. But we have the numbers, and the land belongs to us.
They are trying to recolonize us and take over our land. Can I allow you to defend yourselves? Your Majesty.
Gbogbo ohun tẹ rí tí El-Rufai ń ṣe, òun kọ́ ló ń ṣe. Àwọn northern elders, àwọn ni wọ́n ń ṣe. À ń sọ fún bàbá Tinubu wípé àwọn tẹ ló ń bá ìwọ̀n nífẹ̀ẹ́ yín, ẹ̀kọ́ ń tọ́nà wẹ́bí ni. Àwọn tẹ̀dẹ̀ ń tọ́nà wá bí ẹbí, wọn ò mú yín lẹ́bí, kódà wọn ò nífẹ̀ẹ́ yín bí ọ̀rẹ́. Tàbá sọ pé gẹ́gẹ́ bí ẹbí, àwa ta jẹ́ bí yín eléyìí ta lè bá yín sòtítọ́ ọ̀rọ̀. Àwa dẹ̀ rò pé gẹ́gẹ́ bí ẹ ṣe jẹ́ bàbá fún wa, ó jẹ́ kẹ́ lè let it go, ó jẹ́ kẹ́ lè fi ọmọ Adéyẹmọ sílẹ̀ kọ́ ní 100% freedom, kọ́ unfroze account wọn. Lẹ́yìn yẹn, kẹ́yìn fún ara yín wá síwájú ogun pé ó yá, Yorùbá fẹ́ dá dúró. A sọ fún yín, gbogbo ohun tẹ rí tí Donald Trump ṣe yẹn, ẹ̀ allegedly, à ń gbọ́ pé àwọn àgbààgbà Haúsá ló wà nídìí ẹ̀. Àwọn ni wọ́n lọ repetition bàbá Tinubu lórí ọ̀rọ̀ certificate nǹkan kan, ọ̀pọ̀rọ̀ school gender nǹkan kan, nítorí pé wọ́n mọ̀ pé tá a bá lo normal Nigerian politics, wọ́n mọ̀ pé El-Rufai 1 million kò lè na bàbá Tinubu. Gbogbo ayé ló mọ̀ yẹn. Wọ́n wá fẹ́ lò nǹkan tó máa disqualify bàbá Tinubu automatically, tó jẹ́ wípé wọn ò tiẹ̀ ní ní opportunity láti jẹ́ candidate, wọn ò ní jẹ́ aspirant débi tó máa jẹ́ candidate ní 2027. Gbogbo ọ̀nà yẹn ni wọ́n ń wá tí wọ́n ń gán. Àwọn tó ń bá bàbá Tinubu jà gbọgbọgbọ, abẹ́lẹ̀ ló wà. Àwọn dẹ̀ làwọn tí wọ́n rí bí ọ̀rẹ́, àwọn ló ń rán irú àwọn El-Rufai nǹkan nǹkan, àwọn ló rán wọn jáde. Garus Gololo, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, Tanko Muhammad, wọ́n pọ̀ gan, Mẹ́tàwálé, gbogbo àwọn tí bàbá Tinubu kó mọ́ra, ọ̀tá wọn ni wọ́n. Wọ́n ń lo politics fún bàbá Tinubu ni. Wọ́n ń ba ti bàbá Tinubu jẹ́ lẹ́yìn, wọ́n rẹ́rìn sí wọn níta gbangba. Mo fẹ́ kí bàbá Tinubu mọ̀ kankan, àwọn Fúlàní ò ń dalẹ̀ ara wọn o, wọn ò fira wọn lẹ̀. Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ wípé agenda tí El-Rufai gbé dání, òun ni gbogbo àwọn Fúlàní gbé dání o. So tó bá rí lára wọn tó fẹ́ contest against ẹni tó kọ̀ jẹ́ tí wọ́n kọ̀ ibi alábàásọ̀rọ̀ wọn lásán lásán, wọn ò ní fi ọmọ wọn lẹ́kọ̀ọ́ support Tinubu láéláé. Ṣèbí ohun tó ṣe fábíọ́lá nìyẹn, tó má Bíọ́lá tó padà nù. Ẹ wo bí Abíọ́lá àti Babangida, ẹ wo bó ṣe close tó. Nígbà tí Abíọ́lá tún fẹ́ ṣe election, Babangida tún sponsor ẹ̀, ó ṣe gbogbo ẹ̀. At the end of the day ńkọ́? Kò gbé ìjọba lẹ̀ fún àwọn northern elders. Wọ́n ní kó má dán wò, ṣó ṣe kò ṣe. Àwọn Fúlàní, wọ́n máa ń tẹ̀lé ọ̀rọ̀ ara wọn, wọn kì í fira wọn lẹ̀. Eléyìí tí Tinubu, eléyìí tí Buhari ń ṣe yìí, ó ń ṣojú ayé ni. Bàbá Tinubu, ẹ má waste ipò tẹ wà yìí lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí. As the incumbent president of the Federal Republic of Nigeria, ẹ ní agbára láti jẹ́ kí Yorùbá máa bá tiẹ̀ lọ, ẹ ní agbára láti jẹ́ kí Biafra máa lọ, ẹ lágbára láti jẹ́ kí àwọn Kanuri, Arewa Republic, Ijaw Nation nǹkankan. Ẹ ní agbára láti follow constitutional content in Nigeria that stated that after 100 years, everybody should go on their way. You have the right to execute it, to execute it, yes. Ẹ lè give executive order, you can. Executive order tí Donald Trump give, tí wọ́n fi ní kó release gbogbo àwọn àṣírí yín, kò ṣẹ̀yìn àwọn Fúlàní náà. Ẹ ti gbàgbé pé àwọn Western world náà ló sponsor gba àwọn tí wọ́n pa wáyé. Ẹ ti gbàgbé, ẹ ti gbàgbé àbí? Báyìí ni wọ́n ti jọ wá. Ẹ̀yin lẹ́yìn rókù bí àwọn ṣe, wọ́n ṣe tiyín, wọ́n ṣe tiyín pàápàá.
Àwọn Fúlàní yẹn, wọ́n á ti promise America ní heaven and earth pé no matter resources tẹ́ bá fẹ́, a máa fún yín. Ẹ ṣe gbogbo ọ̀nà tẹ́ bá mọ̀ pé lè lò tí Bọ́lá Ahmed Tinubu ò ní padà gbóòórùn president 2027 ní kẹ́ bá wa ṣe. Gbogbo àṣírí ẹ̀ tẹ́ bá mọ̀, ẹ kó síta. Wọn ò ṣe ṣe bẹ́ẹ̀ nígbà ayé Buhari. Nígbà gbogbo ayé ló mọ bí ohun tí Buhari tó fojú Yorùbá rí, tó fojú Yíbò rí. Gbogbo ayé ló mọ orí burúkú tí Buhari ṣe. Ọmọ Yorùbá, ẹ bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section wípé we want to regain our freedom unconditionally, unclausely. We don't want freedom with clause.